Ẹ àṣírí ti tú o. Gbogbo ọmọ Yorùbá, àṣẹnú òkun la wà, àṣírí ti tú. Kódà wọ́n ti tú àṣírí bàbá Tinubu. Àkọ́kọ́, mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa, pé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ikú kò ní wá gbé ṣe o. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti tú àṣírí báyìí báyìí báyìí? Àṣírí bàbá Tinubu ti tú o. Àgbẹ̀dẹ̀gbẹ̀ ọ̀rọ̀ ti gbiná, kódà ìjà ńlá ń bọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ lọ múra lẹ̀, ẹ rí pasọ́, ìjà ńlá ń bọ̀ o. Ta ló tú àṣírí lọ́wọ́lọ́wọ́ báyìí? Bàbá wa Másunkúnmọ́. Bẹ́ẹ̀ ni, bàbá wa Másunkúnmọ́ ti tú àṣírí Dúpẹ́ o. Ó ti tú àṣírí Dúpẹ́ Onítìrí, ó tú àṣírí bàbá Tinubu. Kódà ó ní Ọọ̀ni of Ifẹ̀ òye ẹ bọ́ta kẹ́ ẹ wá gbọ́. Ó tún jẹ́ kó yé wa pé ọmọ Adéyẹmọ gbọ́n tó máa ṣẹlẹ̀, nítorí Buhari gan ò gbẹ́yìn. Ó ní Ìgbòho ṣá àti gbọ̀npọ̀, Ọlọ́run ló ń rán ẹ wá, Ọlọ́run ó sì mú ẹ dé ilẹ̀ ìlérí. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Ṣèbí mo ti sọ fún yín, kíkí tí Ọọ̀ni lọ kí Buhari, a ó ti ní nǹkan kan tó fẹ́ jáde ń bẹ̀. Ǹjẹ́ torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, báwo ni ó ṣe lọ kí ọ̀tá wa now? Bàbá wa Másunkúnmọ́, wọ́n ti gbé wa débẹ̀, wọ́n ti gbé wa débẹ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ bọ́ta kẹ́ ẹ wá gbọ́ àṣírí pẹrẹpẹ ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́. Bàbá jẹ́ ó yé wa pé ṣẹ́ẹ̀rí, Ọlọ́run ti fòǹtẹ̀lù Yorùbá Nation, wípé Yorùbá Nation ti wá sí ìmúṣẹ. Kò sí nǹkan kan tí ẹ̀dá alààyè kankan tàbí ẹnì kankan tó lè ṣe sí i. Bàbá ti jẹ́ ó yé wa o. Oníṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ ọba ilẹ̀ Yorùbá yín, wọ́n ní pàápàá jùlọ bàbá Ọọ̀ni of Ifẹ̀, wọ́n ní ọba tiwọn, ọba owó leléyìí o, ọba tó ń lé owó, tó ń lé òṣèlú, wípé ẹ lọ wo iye àwọn ẹ̀mí èyí tó bọ́ ń gbọ̀ngàn, èyí tó bọ́ tí láti ọwọ́ àwọn Fúlàní, tó dẹ̀ jẹ́ wípé míkín ọba ò dùn. Àbí èwo nínú yín ló gbọ́ pé ọba sọ̀rọ̀ nígbà ayé Buhari gan tí wọ́n kí ọba mẹ́ta mọ́lẹ̀ lẹ́kìtì tí wọ́n jí gbé? Ẹ jọ̀ọ́, ṣé ọba yín dùn pé bẹ́ẹ̀ ti máa mọ̀? Tẹ́ bá dẹ̀ mọ̀, bàbá Ìtàró bí James, wọn ò sọ̀rọ̀ kó má ṣe. Lóòótọ́ wọn iṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ló ń kọ sí wọn. Wọn ò sọ̀rọ̀ kó má ṣe o, nítorí wọ́n ti sọ ọ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wípé kódà àgbà Yorùbá ẹlẹ́sìn kan sì máa ṣe kíni, ó sì máa gbé bùrú gàjà, tó jẹ́ pé ó sì máa padà jẹ́ pé Ọlọ́run, ṣùgbọ́n wọn ò dárúkọ ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé kò wáyé? Àìpẹ́ ìkọlà rí pé bàbá wa Muyideen Ajadi Bello wọ́n jáde láyé. Kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan tí Ọlọ́run bá sọ ni bàbá yìí máa sọ sí. Kódà bàbá yìí tún mú àwọn ìran tó jẹ́ pé ó kan Ìyálọ́jà, ó kan Délé Fárótìmí, ó kan gbogbo àwọn olórin hip hop pátápátá. Kódà kò ṣẹ́kù ẹnìkan débìdébì wípé ó kan àwọn ọba. Bẹ́ẹ̀ ni, kódà ó kàn Dúpẹ́ Onítìrí. Bàbá ti jẹ́ yé wa pé gbogbo ọmọ Yorùbá, ẹ lọ múra sílẹ̀ o, nítorí pé ìjì ńlá ń bọ̀. Bàbá jẹ́ yé wa pé ìjì ńlá ń bọ̀ tó dẹ̀ máa le gan. Bàbá ní iṣẹ́ rí ìjì tó yọjà yìí, àtàbọ̀ nílé, àtàbálejò, kódà àtàbàjẹ́jẹ́ mi mo jókòó. Táwọn ọba gan wọ́n máa ṣubú pípípí bí iná àbẹ́là. Ó jẹ́ kó yé wa ní o. Ó ní kódà ìṣubú yìí ó kan àwọn olórin, yídà olórin ẹ̀mí ni ẹ́ ni o, tàbí olórin ara, tàbí hip hop. Ó ní kò sí ẹni tí ìṣubú yóò bá, wípé ìṣubú yìí gan débi pé lórí stage àwọn olórin ṣubú níbi tí wọ́n ti ń kọrin, wọ́n ṣubú, tó dẹ̀ jẹ́ pé kò ṣe ṣubú ẹ̀mí, ìṣubú ikú ni, tó túmọ̀ sí pé oyè tó kan àwọn lọ́balọ́ba, ó kan àwọn.
Olórin náà, kí gbogbo wọn múra o. Wọ́n ní kódà níbi tí ìjì ilé dé, ó di tí ọlọ́pàá ti ń gbéná wojú àwọn sójà pé lọ́wọ́ yìí, àwọn náà máa fojú yín rí. Sójà náà tún wá ń gbéná wojú àwọn navy, kẹ́ ẹ lè mọ̀ wípé ara ìjì tí wọ́n ní ó lé yìí, ara ẹ̀ ni. Nígbà tó yá, ó di wípé àwọn ológun ìta gbé Nàìjíríà tún invite àwọn ológun ìta wọlé wá. Bẹ́ẹ̀ láìbẹ̀ làwọn ti rí pé Ọlọ́run ọba, ṣèbó ti ṣèlérí pé kò ní sógun mọ́ lórílẹ̀‐èdè wa? Ṣùgbọ́n èsì tọ́lọ́run fún bàbá ni pé èmi ni Alpha àti Omega, èmi ni mo kọ́, èmi náà mo tún lè parẹ́. Bàbá ti jẹ́ kó yé wa pé gbogbo ọmọ Yorùbá, wọ́n ní ẹ rèé fọkànbalẹ̀ o, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ìgbà yìí lẹ máa mọ ọba tó jójú lọ́wọ́ ọba, wípé lọ́wọ́lọ́wọ́ ẹ máa ṣẹ̀ṣẹ̀ mọ original ọba now. Ẹ wo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá tún jẹ́ kó yé wa pé gbogbo àwọn ọ̀dẹ̀ tí wọ́n lọ ń tún ọdún 2027 ṣe fún election wọn, wípé nǹkan tó lọ sọ pé ó ti kú lẹ́yìn fẹ́ gbé dìde, á jẹ́ pé wọ́n máa bẹ́ẹ̀ mi wọn lọ ni o. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn èèyàn ń sọ. Yorùbá Nation ló lè ṣe, no going back. Gbogbo àwọn ọmọ Yorùbá, òmìnira wa la fẹ́ o. Ọlọ́run á lọ́ra ẹ̀mí bàbá, má sunkún mọ́. Gbogbo àwọn alábọ̀dé àgbààgbà Yorùbá àti àwọn ọba alábọ̀dé, Ọlọ́run ó yẹ̀yẹ́ gbogbo wọn. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Bàbá ti jẹ́ kó yé wa pé ṣe rí ìjì tó pọ̀ yìí, pọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló máa bá a lọ, àìmọye ọba tí ó bá a lọ, àìmọye àwọn sójà náà tí ó bá a lọ. Ṣùgbọ́n lórí àdúrà ni pé kọ́lọ́run kó ṣaláàbò lórí gbogbo wa o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á túbọ̀ máa lọ́ra ẹ̀mí bàbá. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á tún máa dì wọ́n mú. Yorùbá Nation ló lè ṣe. Bàbá má sunkún, àlàáfíà àti àánú Elédùmarè a máa bá yín gbé o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe, no going back. A máa dúpẹ́ o fún Ọlọ́run lórí ọ̀rọ̀ Yorùbá Nation wípé ó ti ṣeé ṣe láìpẹ́ ọjọ́ yìí. Bẹ́ẹ̀ ni o. Ẹ ṣeun bàbá wa, Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín. Yorùbá Nation ló lè ṣe, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ́ wá lógún o. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no going back. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń sọ fún yín pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu, àtẹlẹsẹ̀ a sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá là ní dé, òun máa là ní dé bá. La fi ń jẹ́ kó yé yín pé ó dàbọ̀.